Ó ti di mẹ́ta báyìí. So eléyìí tó wá jẹ́ pàtàkì jùlọ ńbẹ̀, Yorùbá wá, ojú Yorùbá wá rí látara àwọn àdánwò yìí, ó wá jẹ́ ká gbọ́n gan láti máa ṣọ́ra ṣe, pé Yorùbá ti wò pé táwọn ò bá ṣọ́ra ṣe, kò sọ́gbọ́n, wọn ò rope wa. Tábàdẹ̀ fi lè rope wa, wàhálà yẹn, àwọn ará abẹ́ ó pawọ́pọ̀ fìyà jẹ ìran Yorùbá ni. So the best thing ní ká stay neutral. Yorùbá wá stay neutral. À ń wo Haúsá níran, a believe yìí pé wọn ò ṣe tiwa. À sì ń wo Yíbò níran yìí pé wọn ìsọ̀rẹ́ wa. So àwọn ń dárí àjò wa rìn, ibi tán bá kọ sí wa náà ni Yorùbá ó gbà. Eléyìí tí wọn bá ti fi hàn wá, á sì bẹ́ẹ̀ nípa àrí nínú ká mọ̀, á mọ̀ wò ó ràn. Gbogbo ìgbà tá à ń sọ ìyàwó lọ́wọ́ Awólọ́wọ̀, gbogbo mò ń bọ̀ lórí ìtàn agbámi ìtàn ní. Ẹ má sì jẹ́ ń lọ sórí ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ Awólọ́wọ̀, ẹ jẹ́ ń ka bí àwọn president yẹn ṣe rule, kí n kà náà bọ́n ṣe gbàjọba lọ́wọ́ ara wọn títí ká tó wá bọ́ sínú agbami ìtàn. Nígbà tí Murtala Muhammed gbéra 75 tó gbàjọba lọ́wọ́, ẹ máa note àwọn nǹkan ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Murtala Muhammed ló gbàjọba lọ́wọ́ Yakubu Gowon. Eléyìí ní tiẹ̀, paternity identity rẹ̀ is a subject of elaborate. Ó ní long standing speculation. Case Murtala ní long standing speculation pé sọmọ Haúsá ní tòótọ́ àbí ọmọ ibìkan ni. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Tẹ́ ẹ bá wo orúkọ ẹ̀ dáadáa, ẹ lọ check lórí ₦20, ẹ̀ rí ọkọ Murtala Ramat, Murtala Muhammed Ramat, orúkọ yẹ́ ẹ̀ ló jẹ́ jù. Ìtàn jẹ́ fi yé wa pé ìran Fúlàní ni, pé ìran Fúlàní ni láti Kánò. Èmi dé bẹ̀rẹ̀ grand dáadáa ní Kánò. Mo dé agboolé ẹ̀, agboolé wọn ní Kánò, mo débẹ̀ dáadáa. Bọ̀ǹkan kan wà tí mo kàn fẹ́ fàyọ nínú case Murtala Muhammed ni pé ìtàn sọ pé òun fúnra lára nígbà tó kù oṣù 2 tó máa kú, ó confirm ẹ̀ pé ọmọ Ẹdó lòun. Ó wà ní àwọn àkọsílẹ̀ kan tó kọ débi pé ìgbà tó kù oṣù 2 tó máa kú, ó visit Ẹdó ní Auchi. Wọ́n ń pe orúkọ ìlú yẹn. Even ẹnìkan gan tó wà tó kọ́ nípa ẹ̀, ìyẹn Emir Sanusi Lamido II, eléyìí tó kú lórí láìpẹ́ yìí, nínú ìwé àpilẹ̀kọ rẹ̀ kan tó sọ pé Fúlàní Kánò ni, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Kánò sì gbà pé Fúlàní Kánò ni Murtala Muhammed. Ṣùgbọ́n paternity identity ẹ̀, ó wà in controversy. But nígbà tó dé stage kan, lórí èrò tèmi, ìwádìí fi hàn pé ìran Ẹdó ni. Ni ìran bàbá rẹ̀ ti ṣẹ̀ wá. Ọkùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Austin Brahima, tó ní pé òun jẹ́ ìbátan bàbá Murtala Muhammed ní ìdí bàbá. Ó kọ ìwé kan nínú oṣù kejì, on the 19 February 2006, tí Vanguard article title ẹ̀ jẹ́ "Remembering Murtala Muhammed" ní àkọlé ìwé yìí nínú Vanguard yẹn ní ọdún 2006. Ibẹ̀ ni wọ́n ti dárúkọ bàbá tí ó bí, tí ó pe orúkọ rẹ̀ pé orúkọ bàbá tó bí Murtala Muhammed a máa jẹ́ Dako Muhammed. Dako Muhammed lórúkọ bàbá ẹ̀ ń jẹ́. Lẹ́yìn iṣẹ́ ìwádìí tí a ṣe, ìlú kan tí wọ́n ń pè ní Ìgbè ní Auchi area ní Edo State ní Murtala Muhammed ti wá. Gbogbo wọn ò ní clear identity.
Most of our rulers tó ti control Nigeria ò ní clear identity. If you check their biography, ẹ máa máa rí traces pé mixture wà one way or the other. So Murtala Muhammed, ọ̀pọ̀lọpọ̀ bìlì pé Fúlàní ni, pé Kánò ló ti wá, but ìtàn tóun gangan fúnra lára ẹ̀ gbà pé ọmọ Ẹdó lòun kó tó kú. Ní àwọn nǹkan tó ṣe kalẹ̀ ní Ẹdó tá a fi mọ̀ pọ́ ọmọ ọbẹ̀ ni, ó kù 2 months tó máa kú, ó lọ sí Ẹdó, ó lọ rí èèyàn kan tí wọ́n jọ jẹ́ ẹbí. Ó dẹ̀ make sure pé ó install ẹni yẹn, wọ́n fi ẹni yẹn jẹ́ oyè kan ní Auchi. Wọ́n ń pe oyè yẹn ní Otaru of Auchi. Orúkọ ẹni tí à ń sọ yìí jẹ́ Alhaji Gunza Muhammad. Alhaji Gunza Muhammad lórúkọ ẹni yẹn. Ó sì kọ́ mọ́ṣáláṣí kan sí àbájáde àti àbáwọlé ìlú yẹn ní Auchi, lẹ́yìn tó jẹ́ pé orúkọ rẹ̀ ni wọ́n padà fi sọ mọ́ṣáláṣí yẹn lẹ́yìn ìgbà tó dágbére fáyé, tó dolóògbé. Tẹ́ bá lọ sí Auchi lẹ́ni ní ìlú tó ń pè ní Ìgbè, ẹ̀ẹ́rì mọ́ṣáláṣí yẹn ní àbáwọnú ìlú yẹn tí wọ́n ń pè ní Murtala Muhammed Central Mosque. Ó ní wọ́n padà fi sọ orúkọ ìlú yẹn, because lẹ́yìn ìgbà tó kú tán ni wọ́n tó parí mọ́ṣáláṣí yẹn. Òun ló pilẹ̀ mọ́ṣáláṣí yẹn ní kíkọ́ sí ìlú yẹn láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ ọbẹ̀ lòun. Ẹnìkan gan tún wà ní Kánò tá a tún fẹ́ rìfà sí, jẹ́ pé òun náà ọmọ Ẹdó ni, tó náà ti kú, táyé bílí pé ọmọ Kánò ni, Fúlàní náà máa ń pè é. À ń pe orúkọ ẹ náà ní Alhaji Ishaku Rabiu. Oníṣòwò lòun náà tó lówó gan, ọmọ bíbí Auchi lòun náà. So ara àwọn aràn yìí náà wà ní Kánò tí wọ́n ń lò gbà ń bẹ̀. Lẹ́yìn bàbá, nígbà tí ikú pa bàbá yẹn, Murtala Muhammed, ní February 13, 1976, bàbá wa Ọbásanjọ́, Olúṣẹ́gun Ọbásanjọ́ Matthew Òkìkíọlá, ó gba ipò agbára lórílẹ̀ tí ó jẹ́ ìran Yorùbá àkọ́kọ́. Bí àwa ò tí ì rí àmì ìdánilójú pé bàbá kì í ṣe Yorùbá, full-blooded Yorùbá, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń gbé káàkiri pé Ọbásanjọ́ is not a full-blooded Yorùbá. Àwa ò tí ì rí àmì ìdánilójú. Ká tó lè pe ènìyàn lórúkọ kan tàbí pé ká tó lè fi àmì ìdánilójú hàn lórí ìran tí èèyàn kan jẹ́, a gbọ́dọ̀ rí wípé a rí DNA report ẹni yẹn. Ìgbà yẹn la máa tó confirm ẹ̀ pé lódodo ẹni yìí, ìran báyìí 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 ló jẹ́. Ìdí pàtàkì nìyẹn tẹ́bi ò fi bá àwọn èèyàn lọ́wọ́ sí láti pe bàbá yẹn ní tó láwọn kan ní ìran kan ní ìran kan ní. Èmi ò tí ì lè pè bẹ́ẹ̀. Ó jọ́ tí n bá rí final DNA report bàbá yẹn kí n tó gbà pé bàbá Ọbásanjọ́ is not a full-blooded Yorùbá. Ti tèmi nìyẹn. Àwa nígbàgbọ́ pé ọmọ Ẹ̀gbá Aláké ni, tó wá láti ìran Òwu tó ṣẹ́tù sí Ẹ̀gbá Aláké. Ibẹ̀ ni bàbá Ọbásanjọ́ ti wá. Òun take over agbára ní 1976 ni bàbá bẹ̀rẹ̀ ìṣàkóso orílẹ̀-èdè. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé òun nìkan ló rú lórílẹ̀-èdè yìí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tó jẹ́ pé ipò agbára tábàkà ní 1, 2, 3, àwọn nìkan ni wọ́n sì lo 11 years, 11 years láti fi control Nàìjíríà. Léyìí tó jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn, ẹni tó take over power lọ́wọ́ bàbá ní 79 òun ni Alhaji Shehu Shagari. Fúlàní ni tó dẹ̀ gbajúgbajà táwọn èèyàn mọ̀ pé bàbá yìí Fúlàní ni. Ó gbọ́ Haúsá, ó sì lè sọ dán mọ́ránmọ́rán. Àwọn baba ńlá àwọn bàbá yìí ló tẹ ìlú tí bàbá yìí, ìlú tí a ti bí bàbá yìí lọ́mọ. Lẹ́yìn tí bàbá yìí fi orúkọ tó gbẹ̀yìn orúkọ rẹ̀ sọ ìsọ̀rí ìlú tó ti wá. Ìlú kan wà lẹ́rìí ní Sókótó tó ń pè ní Ṣàgàrí. Ìlú yìí, even ìlú yìí ní local government, orúkọ ìdáfẹ́sọ local government, orúkọ bàbá tó bí bàbá yìí ni àwọn náà tẹ ìlú yẹn dúró. So ìwádìí fi hàn pé full blooded Nigerian ni Alhaji Shehu Shagari. Lẹ́yìn ìgbà yẹn, ní 1984 83, stroke 84. Ìdìtẹ̀ ìgbàjọba tún wáyé again délé tó la tí ìdí àgbọn take over ìjọba mọ́ Ṣàgàrí lọ́wọ́, ṣùgbọ́n ẹni tó tukọ̀ ètò ìjọba yẹn jẹ́ Muhammadu Buhari. That was 1983. Bàbá ẹ̀ bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Apart from being a phenotypically Fulani like Shagari, Buhari jẹ́ èèyàn kan tó gbé àṣà ìṣẹ̀dálẹ̀ rẹ̀ rù, ó sì tún gbé léjú débi wípé nígbà tí ó pé ọmọ ọdún 18, ọmọ ọdún 18, ló ti kọ̀wé láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ní October 18, 1961, ó kọ ìwé àpilẹ̀kọ sí Nigeria Army lélẹ́yìí tó fi sọ̀rọ̀ ń bẹ̀ pé orúkọ mi ni Muhammadu Buhari and I am a Fulani. Bó ṣe kọ́ nìyẹn pẹ̀lú ìgboyà láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé Fúlàní lòun. Òun lẹ́nìkan tó jẹ́ Fúlàní tí ò hide the identity ẹ̀, ó dẹ̀ stand on it. Ó di méjì tó jẹ́ pé Fúlàní ni wọ́n tí identity wọn clear. Ẹni tó tún tukọ̀ orílẹ̀-èdè yìí lẹ́lẹ́kẹjọ, number 8, ó ní Ibrahim Babangida tá à ń pè ní IBB. IBB ethnic identity is surprisingly a magnet for controversy and speculation. Àwọn èèyàn a máa pè ní ẹ̀yà Gbágí tí àwọn Haúsá máa ń pè ní Gwari, àwọn kan tún máa ń pè ní Nupe, ìyẹn ìran Tápà. Even àwọn ìran Yorùbá kan gbà pé ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ẹ̀yà Yorùbá kan tún wò pé ọmọ Òṣogbo ni, but fúnra lára ẹ̀ ó pa ìtàn ara rẹ̀ fún àwọn oníwèé ìkọ̀ròyìn láì mọ iye ìgbà ló sì ti sọ ìtàn yẹn dáadáa pé àwọn ìran òun ṣẹ̀ wá láti Kánò ni wá sí Niger State. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ọkùnrin yìí gan, ṣùgbọ́n tó bá dọjọ́ iwájú àmọ́ ìyànnà náà ẹ̀ kó lè bá yé yín. Lẹ́yìn ìjọba Babangida ní 1993, ìjọba fìdíhẹ step in lélẹ̀ tó jẹ́ Ṣónẹ́kàn tó tukọ̀ ìjọba yẹn fún bíi oṣù mélòó kan kí ìjọba tó tún padà bọ́ sọ́wọ́ Sani Abacha. Ìwádìí sì ń lọ lórí Sani Abacha torí ìlà tó kọ. Àwọn ọmọ Kánò ò kí ń kọ irú ìlà náà, irú ìlà tó kọ yẹn ìran Kánò ò kọrú ẹ̀ rí. Àwọn nǹkan ní ẹ̀yà Màídúgùrí ni wá sí Chad ló ń kọ àwọn irú ìlà tí ó tó kọ tí bàbá yìí kọ. Ṣùgbọ́n ìwádìí sì ń lọ lórí òun náà nítorí pé kò tí ì sẹ́ni tó lè fìdí ẹ̀ múlẹ̀ pé Abacha ọmọ Nàìjíríà ni, Chad ni, àbí ìran Mẹ̀dúgùrì, torí ìran Mẹ̀dúgùrì kan wà tí wọ́n ń kọrú ìlà yẹn bọ̀ wọ́n trace òun wọ Chad. Ẹ mọ̀ pé ìran tó burú jù nínú wọn kápátàn ìran Haúsá ni. Táwùsá bá rí ìlèlé tó ń pè ní stranger, kíákíá wọn máa identify ẹ̀. Àwa ó ní ó jẹ́ kí Ìgbò rí àárín wọn wọ̀ bó ṣe wọ ọ̀dà wà nílẹ̀ Yorùbá. Tí ẹ̀yà bá bímọ fún Haúsá, káwúsá tó gbà kí Haúsá jẹ́ ọkùnrin, kí ìyàwó jẹ́ ìyá míì, tó bá bímọ Haúsá ò ní gbà pé Haúsá ni. Ìran tí ìyá ẹ̀ ti wá náà ṣe màmá kílèmù fún wọn á ní lágbájá ẹ̀ ìran báyìí ni. Délé tó jẹ́ pé ó ṣẹlẹ̀ dáadáa ní Kánò táwa mọ̀, torí bẹ́ẹ̀ làwa gbé tá a mọ̀ dáadáa. Haúsá Kánò náà ni original Haúsá, àwọn náà dẹ̀ náà máa ń pàtàn jù.
Wọ́n ó sọ ìlú tó ti wá fún ẹ, nítorí pé wọn ò kẹ́ láì kéèyàn jogún wọn. Eléyìí tí Yorùbá ń ṣe yọbọyọbọ lẹ́kọ̀ọ́, táwọn kan pàtàkì tàn pé no man's land lẹ́kọ̀ọ́, ẹ lè bá Haúsá dánrú ẹ̀ wò, àwọn òbí yín re, ẹ fẹ́ dógun lẹ̀ ni. Wọn ò tí ì bí ẹni yẹn. Bí ìran Haúsá ṣe rí nìyẹn. Lórí ọ̀rọ̀ Abacha, nígbà tó di 1998, bàbá yìí wọ́n dolóògbé. So láìsí ìdìtẹ̀gbàjọba, ó kàn sùn, kò kàn jí mọ́. Bàbá yẹn fọwọ́ rọrí kú sínú Aso Rock. So ìjọba tuntun míì tún dìde lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tá à ń pe orúkọ ẹni náà ní Abdulsalam Abubakar, eléyìí tó wá ṣe ìfilọ́lẹ̀ democracy tó wà ń bẹ̀ lénìí. Ìjọba yẹn ní 98, kò ìrìn àjò ìjọba yẹn tá bá kà ní 1 2 3 oṣù tíjọba yẹn lò, bóyá ló tọ́dún kan tá àbọ́dún kan àti oṣù mélòó kan tó fi hand over fún ìjọba alágbádá lórílẹ̀‐èdè yìí. Ìlú Minna ni a bí òun náà sí, ìyẹn Abdulsalam Abubakar, tí ó sì jẹ́ pé àwọn èèyàn máa ń pè ní Gwari, bó ṣe máa ń pè Babangida náà Gwari náà ṣe ń pè òun náà Gwari. Bẹ́ẹ̀ sì ni òun náà ní òun kì í ṣe Gwari, pé ẹ̀yà Haúsá lòun láti Kano, ẹ̀yà Haúsá lòun láti Kano. Àwọn ìran bàbá ńlá òun, pé Kano làwọn ìran bàbá ńlá òun ti ṣẹ̀ wá sí Minna. Lòun náà control Nigeria at least ó lo a year and some days or weeks kó tó pé wọ́n hand over fún ìjọba democracy tàwa náà lénìí. Then ẹnìkan wà tó jẹ́ pé nígbà tí wọ́n hand over, a ní lè sọ̀rọ̀ nípa ẹni tó hand over fún torípa ti sọ̀rọ̀ ẹni yẹn síwájú, ìyẹn bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹni tó jẹ́ nọ́mbà 11 bí inú àwọn tó wúlò orílẹ̀-èdè Nàìjíríà rí ni Umaru Musa Yar'Adua, bàbá dáadáa. Gbogbo ayé ló mọ̀ pé Umaru Musa Yar'Adua bàbá dáadáa ni. But eléyìí àwọn èèyàn máa ń ṣípè ní Fúlàní, bẹ́ẹ̀ ìran wọn kì í ṣe ìran Fúlàní rárá rárá. Àwọn ẹ̀yà Tuareg ni a máa ń pè wọ́n ní Turei, àwọn Haúsá máa ń pè wọ́n ní Turei. Tuareg ni, possibly from Mauritania ni ìran yẹn ti wá sí Nàìjíríà. Àwọn Tuareg yìí jẹ́ apá kan àwọn Berber cluster ní North Africa. Àwọn ìran Tuareg yìí a máa ń pè wọ́n ní Buzu ní àwọn Northern máa ń pè wọ́n, especially àwọn Haúsá, ìran Buzu náà máa ń pè wọ́n. Tí èèyàn mọ̀ pé Fúlàní tí wọ́n fi ara jọ ẹ̀yà wọn fara, àwọn èèyàn máa ń sábà fi ẹ̀yà wọn, wọ́n máa fi ń compare Fúlàní nítorí pé wọ́n jọra, wọ́n ní look, wọ́n ní the same look bíi titi Fúlàní. Àwọn èèyàn máa ń ṣì wọ́n mú sí Fúlàní gan. Irú àwọn ẹ̀yà yìí ni Baba Ahmed family ní Kaduna State tó ń pè ní Baba Ahmed, Baba Ahmed, tó jẹ́ pé Buzu ni wọ́n. Nídìí èyí, tẹ́ bá dé Kano, wọ́n ń pè àdúgbò kan ní Gidan Buzu ní Kano. Lẹ́ẹ̀ máa fi mọ irú ẹ̀yà tí Kano jẹ́. Gidan Buzu yìí wà ní Kano. Kano dẹ̀ dá yàtọ̀ pé ilé tẹ̀ ń wò yìí, ilé àwọn Buzu ni. Wọn yìí ṣe ìran Haúsá, wọn àdẹ̀ kì í ṣe Fúlàní. Tẹ́ ẹ bá wo ojú àwọn Yar'Adua dáadáa, àwọn ẹ̀yà àwọn ìran Mauritania ni wọ́n, ibẹ̀ náà ti wá. Àwọn ti ṣẹ̀wọ̀ Nàìjíríà, òun náà ń ṣe true Nigerian DNA. Àwọn náà dẹ̀ ṣèjọba lórílẹ̀‐èdè. Ṣe ti ríbi tí àwọn oríṣiríṣi tí ń wọ àṣàwọ̀ tí ń wọ orílẹ̀‐èdè? Ìyẹn gan kọ́ ni problem wa, bí kò ṣe ọ̀nà tí wọ́n gbà lò wọ́n, táwọn òyìnbó gbà lò wọ́n. Iṣẹ́ tí British ti dálẹ̀ nìyẹn o. Àwa tá a ìlú wa ń dààmú nínú ìlú yẹn, àwa ń dààmú, àwa ń ráre. Torí ẹ̀ tí Yíbò bá ń banújẹ́, ẹ jẹ́ ká máa consider wọn pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwa Yorùbá náà àti bínú rí, ṣùgbọ́n ọgbọ́n tí Yorùbá dá sí tiwọn Yíbò ò lò òun ní nǹkan tó ń dùn èmi ló gbé mi wá sórí ìkànnì lénìí. N tó mú mi establish program tí mò ń ṣe yìí is a big project tí mò ń ṣe lọ́wọ́ fúnra mi tí mi ti parí ìrìn àjò lórí ẹ̀. Mo sì ní a lot of things láti tún ṣe tó ń bọ̀ níwájú tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Bó ṣe múra Yorùbá láti lè lo ọpọlọ òṣèlú láti tara wọn bọ ruling family ní Nàìjíríà, kí Ìgbò náà ó lò ó. Gbogbo nǹkan kọ́ là ń fagídí ṣe, gbogbo nǹkan kọ́ là ń fagídí rìnrìn àjò ẹ̀. Ẹ ti já lógun, ẹ̀mí àwọn èèyàn yín sùn, ó yẹ kí wọ́n kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Irú èyí ló ṣe Yorùbá nígbà kan. Ẹ mọ èèyàn tó gún sí mú mọ́ Yorùbá ni, tó gún sí Yorùbá mú mọ́. Irú ẹ̀ làwọn ọmọ wa kan tó jẹ́ pé nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn ìrìn àjò Kaduna Nzeogwu àti Tafawa Balewa, bí ìrìn àjò yẹn ṣe lọ, ẹ ra orúkọ àwọn ọmọ Yorùbá kan tó máa jáde ńbẹ̀ tí ogun sì mú mọ́ àwọn ìran yẹn. Ogun ló sì wọ́n mú. So ìdí nìyẹn tí mo ṣe ń pa lásàmọ̀ àti ní lówelówe pé a gbọ́dọ̀ fi ọpọlọ rìnrìn àjò yẹn. Àwọn ọmọ wa gbọ́dọ̀ mọ̀ nípa ìtàn orílẹ̀-èdè yìí. Táwọn bá mọ̀ nípa ẹ̀, ìranù ni wọ́n mọ̀ ṣe. Irú ẹ̀ ló mú irú kí náà ń porúkọ ọ̀wọ́ tó ń ṣe skit yìí, dádì wa, àgbẹ̀ náà ń porúkọ ẹ̀, àgbẹ̀ orúkọ tó máa ń pè ọba Débọ̀, tó fi ń ṣe mistake tó ń ṣe, àìmọ̀tàn kó mọ bá ti bẹ̀rẹ̀, òun ló mú wọn ṣe irú àwọn mistake tó ń ṣe. Tó bá jẹ́ pé ó mọ̀tàn ni, kò ní dán wò láíláí, kò ní dán wò. So egberegbe egberegbe, nígbà tí Yar'Adua kó ń jọba, ẹni tó tẹ̀lé Yar'Adua ó ní Goodluck Jonathan. Òun ni ó jẹ́ ìjọba kejì tí ó ṣẹlẹ̀ rí tí ẹni tó jẹ́ ẹni tó dìjọba ó kú, tí gbákejì rẹ̀ ó di pírẹsidẹ́ǹtì. Irú ẹ̀ ní bàbá Ọbásanjọ́ náà ló 75, 76. Nígbà tí Murtala kú 76, Ọbásanjọ́ take over, òun ní gbákejì. Nígbà tó di 2011, 2010/2011, tí Yar'Adua kú, Jonathan náà ní opportunity láti take over, láti di president Nigeria. Òun ló mú wa nínú ilé ìta wà lẹ́nìí. So Jonathan náà, ó ní àwọn mistake kan táwọn èèyàn náà máa ń ṣe pẹ̀lú identity bàbá yẹn náà. Àwọn èèyàn á sì máa ń fojú ìjọ wo bàbá yẹn. Bàbá òun ṣe ìjọ o. Jonathan ò tiẹ̀ relate mọ́ ìjọ rárá rárá rárá. Ó kàn wá láti Bayelsa State ni. Àwọn ìran Ògbìyá tí wọ́n ń pè ní Ògbìyá lẹ́yìn Jonathan jẹ́, tó jẹ́ pé àti èdè àti ẹ̀yà rẹ̀ kò fìbí kankan jọ ìjọ rárá. Ní 2006, ìwádìí fi lélẹ̀ pé àwọn Ògbìyàwárè ní orí òjòrí wọ́n jẹ́, ní orí òjòrí population wọ́n jẹ́ 266,000 ní àwọn ẹ̀yà wọn àṣà 2006 census ní àwọn ẹ̀yà yìí tí Jonathan tí wọ́n ju 2,666 lọ ní Bayelsa. Àwọn ọ̀ràn yẹn, a trace wọn bá padà sí Old Delta, Delta State, ibẹ̀ ni wọ́n ti wá. Níbi tí a bá ètò yìí dé rèé, torí condition tí gadget tá à ń lò tá a fi ń ṣe recording yìí wà, a máa bá ètò yìí débí lénìí lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Tó bá di ní ọ̀la, lálẹ́ ọ̀la, ẹ pàdé wa fún àkọ́tún táti mọ yànnàná bí ètò yìí ṣe lọ. Ẹ ṣé, mo dúpẹ́.